Lórí ipò ọba, àwọn ọmọ òye kọjú ìjà síra wọn nìjàrẹ́. Nǹkan ò fararọ rárá láàrin àwọn tó ń du ipò ọba nílùú Ìjàrẹ́ níjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́ nípínlẹ̀ Ondo pẹ̀lú bí àwọn ọmọ òye ṣe fìjà pẹ́ẹ́ta lórí ẹni tó yẹ kó gun orí ìtẹ́ lẹ́yìn bíi ọdún 2 tí orí adé ìlú ọ̀hún, Ọba Adébámigbé Olúwàgbẹ̀mígún, ti wájà. Àwọn ọmọ ọba kan láti ìdílé Ṣẹ̀jẹ̀ Òkun tí wọ́n fẹ̀hónú wọn hàn lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 19 oṣù kọkànlá ọdún 2023 yìí lórí ẹ̀sùn tí wọ́n fi kan olórí àwọn afọbajẹ ìlú Ìjàrẹ́, Olóyè Wẹ̀mímọ́ Ọláníran, pé ó ń gbé ìgbésẹ̀ láti fipá yan èèyàn tirẹ̀ gẹ́gẹ́ bí Olùjàrẹ́ tuntun. Wọ́n ní olórí àwọn afọbajẹ ọ̀hún àtàwọn ìgbìmọ̀ rẹ̀ kan fẹ́ ṣe bẹ́ẹ̀ nípa kíkó àwọn èèyàn kan tí wọn kò sí lára àwọn ọmọ òye wọlé kí wọ́n lè wáá díje du ipò ọba tí kò tọ́ sí wọn. Àṣẹ tí iléeṣẹ́ tó ń rí sọ́rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ nípìnlẹ̀ Ondo pa ni pé kí wọ́n dá ìgbésẹ̀ yíyan ọba èyí tó ti ń lọ tẹ́lẹ̀ dúró, kí wọ́n sì bẹ̀rẹ̀ ètò míì lákọ̀tun. Àṣẹ yìí ni kò wọ àwọn afọbajẹ wọ̀nyí létí pẹ̀lú bí wọ́n ṣe sorí kunkun tí wọ́n sì ń bá ìlànà àkọ́kọ́ tíjọba ti gbẹ́sẹ̀ lé náà lọ. Àwọn ọmọ ọba ọ̀hún, nínú èyí tá a ti rí Adékúnlé Àlàdé, Adébámbọ̀ Olúwàgbẹ̀mígún àti Adébánjọ Adéjùwọ̀n ni wọ́n pa ìmọ̀ pọ̀ kọ ìwé ẹ̀hónú sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ondo láti fi àìdùnnú wọn hàn lórí àwọn ìgbésẹ̀ tó ń lọ lọ́wọ́ náà. Wọ́n ní inú àwọn kò dùn rárá sí bí olóyè Ọláníran ṣe forí àwọn afọbajẹ sọ ara wọn nítorí ohun tó lè da omi àlàáfíà ìlú Ìjàrẹ́ tó ti ń tòrò rú ni. Wọ́n ní ìdílé kan ṣoṣo ló wà ní ìbámu pẹ̀lú ìlànà oyè jíjẹ tìlú Ìjàrẹ́ àti pé àwọn kò ní í gbà kí olóyè Ṣàpẹtù wàá da àárín àwọn rú nítorí kì í ṣe ara àwọn. Nígbà tó ń fèsì lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án, olóyè Ọláníran ní gbogbo ìgbésẹ̀ tó yẹ làwọn afọbajẹ tẹ̀lé ní yíyan Olùjàrẹ́ tuntun. Ó ní ọmọ oyè 13 ni wọ́n fi ṣọwọ́ sí àwọn tí àwọn sì ṣe àyẹ̀wò fínífíní fún. Ó ní ohun tó ń fa èdè àìyedè lórí ọ̀rọ̀ yìí ni orúkọ ọmọ oyè mẹ́rin tí àwọn olórí ìdílé ọba padà mú wá fún àwọn, ṣùgbọ́n tí àwọn afọbajẹ kọ̀ jálẹ̀ pé gbogbo àwọn 13 tí wọ́n ṣe àyẹ̀wò fún lẹ́yìn tí wọ́n ti dífá làwọn yóò ṣiṣẹ́ lé lórí. Ó ní lóòótọ́ ni iléeṣẹ́ tó ń rí sọ́rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ ti bá àwọn dá sí i, tí wọ́n sì ti ní kí àwọn dá gbogbo ìgbésẹ̀ ọba yíyàn dúró ná títí dìgbà tí ẹjọ́ tó wà ní kóòtù yóò fi yanjú. Olóyè yìí ní kò sí ìyapa rárá láàrin àwọn afọbajẹ, bẹ́ẹ̀ ni kò sí ẹni tó ní ààyò nínú gbogbo àwọn ọmọ oyè pátá. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.